Káàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wa àti ènìyàn wa níbi gbogbo tí ẹ ti ń wò wá tí ẹ sì ń gbọ́ wa. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní tún leléyìí o. A tún ti mú un dé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó jẹ́ àkànṣe ètò tí Ọlọ́run ti pèsè láti bá ọkàn wa pàdé nígbà gbogbo lójoojúmọ́. Ó sì pèsè ìránṣẹ́ Ọlọ́run Ọ̀mọ̀wé WF Kúmúyì sílẹ̀, ẹni tí wọ́n ti ní ìrírí tí ó ju 50 ọdún lọ, tí iṣẹ́ ìránṣẹ́ wọn sì ti gbé ọkàn ró ní ọ̀pọ̀ ìgbà. Ó sì fi ìdí àwọn onígbàgbọ́ múlẹ̀ lójú ọ̀nà sí ọ̀run. Inú wa dùn lẹ́ẹ̀kan sí pé ẹ darapọ̀ mọ́ wa.
Oríṣiríṣi ogun ló wà o. Yorùbá àti ẹ̀ máa wí pé ṣòkòtò ní jogún ìdí, ọmọ ajogún bàbá. Ogun rere àti ogun búburú wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n máa ń ṣe ohun kan náà tí àwọn òbí wọn ti ṣe. Tá a bá jẹ́ oníwà búburú, àwọn ọmọ a máa jogún irú nǹkan bí irú eléyìí, ó máa ń farahàn nínú àwọn ọmọ. Lónìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè yàgò fún jíjogún búburú nínú ayé wa.
Ẹ wo abala àkọ́kọ́ nínú Ẹ́kísódù orí 34 ní ẹsẹ̀ 10. Òun sì wí pé, kíyèsí, èmi dá májẹ̀mú níwájú gbogbo àwọn ènìyàn, májẹ̀mú àánú ní iwájú gbogbo ènìyàn, májẹ̀mú ìyanu Ọlọ́run tí kò tó jẹ́ àgbọ̀n ọ̀gbẹ níwájú gbogbo ènìyàn. Ó wí pé gbogbo ènìyàn, níwájú gbogbo ènìyàn, èmi ó ṣe ohun ìyanu lónìí, èmi ó ṣe ohun ìyanu fún ìwọ, èmi yóò ṣe ohun ìyanu níbí, yóò ṣe ohun ìyanu ní gbogbo orílẹ̀-èdè, ní ibi gbogbo. Bí a ṣe ń tẹ́tí sí ọ̀rọ̀ náà, tí a sì ń gbọ́ ọ̀rọ̀ náà, tí a sì ń mú kí ọ̀rọ̀ náà wá sínú ayé wa, ó ní òun ó ṣe ohun ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ó sì sọ wípé irú èyí tí a kò tí ì ṣe lórí ilẹ̀ gbogbo rí, ní tó ò tí ì gbọ́ tẹ́lẹ̀, ohun tó ò tí ì rí, ohun tó ò tí ì ní ìrírí rẹ̀ nínú ayé tìrẹ fún ara rẹ tàbí ní orílẹ̀-èdè tàbí ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè. Ó wí pé irú ohun tí a ò tí ì sọ lórí gbogbo ilẹ̀ rí àti nínú gbogbo orílẹ̀-èdè, ó lóun ó ṣe nínú ayé wa lónìí. Yóò ẹlẹ́ṣẹ̀ tó burú jù lọ yóò yí ayé rẹ̀ padà lónìí. Ẹni tí ó lérò pé òun ti dẹ́ṣẹ̀ púpọ̀ jù, tó sì dàbí ẹni pé ẹ̀ṣẹ̀ rẹ̀ dàbí ẹni tó ti fẹ́ gògèrè kọjá ewé, ọjọ́ orí ọ̀fẹ́ tó bọ̀ lónìí. Ìyanu ìgbàlà yìí, ìyanu ti ìsọdọ̀tun yìí tí o ò tí ì ní ìrírí rẹ̀ tẹ́lẹ̀ lónìí ní gbogbo orílẹ̀-èdè kórílẹ̀ tó tí ì ní wà ní lónìí ní orúkọ Jésù. Ìgbàlà ti dé, ìwòsàn ti dé, ìdáǹdè ti dé, ilẹ̀kùn náà ti ṣí sílẹ̀. Ẹ wo Mátì orí 9, Mátì orí 9 ní ẹsẹ̀ 2, ó wí pé sì kíyèsí, wọ́n gbé ọkùnrin kan tí ó ní ẹ̀gbà wá sọ́dọ̀ rẹ̀, ó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù sì rí ìgbàgbọ́ wọn. Nítòótọ́ tó ti ṣẹlẹ̀ nìyí, nígbà tí wọ́n débẹ̀, wọn kò rí ọ̀nà tí wọ́n fi gbé ọkùnrin yìí dé ọ̀dọ̀ Jésù. Wọ́n wá rò pé kí la ó ṣe? Ṣé a wá padà sílé bí a ṣe wá tẹ́lẹ̀ ni? Ṣé ìwọ yóò padà sílé bó ṣe wá tẹ́lẹ̀? Wọ́n wò pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. A gbọ́dọ̀ di pé kí ọkùnrin yìí kó dé iwájú Jésù Kristi. Àkọsílẹ̀ Máàkù sọ fún wa pé wọ́n lọ sí orí òrùlé ilé yẹn, wọ́n ṣí i, wọ́n sì gbé ọkùnrin yìí nípasẹ̀ òrùlé ilé tí wọ́n ṣí, wọ́n sì fà á fi okùn sọ̀kalẹ̀ síwájú Jésù Kristi. Lónìí, bí a ṣe ń ṣí ìwé mímọ́ fún ẹ, tí ilẹ̀kùn náà sì ń ṣí sílẹ̀ fún ẹ, ohun gbogbo tó o nílò báyìí o ní kó o gba ẹnu ọ̀nà yìí wọlé. Bí ọkùnrin yìí ṣe gba òrùlé tá a ṣí yìí wọlé tó wá síwájú Jésù, síwájú Kristi, bó o ṣe wá sí iwájú Kristi lónìí, wàá rí gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, wàá rí gẹ́gẹ́ bí olùwòsàn rẹ, wàá rí gẹ́gẹ́ bí olùdáǹdè rẹ. Wọ́n gbé ọkùnrin yìí tó ní àrùn ẹ̀gbà Tó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọkùnrin, tújú ká, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ohun àkọ́kọ́ tí yóò ṣe lónìí nìyẹn o. Mò ń wò ẹ́ wò mí bí níbo ló wà? Yóò dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ yóò di jíjá dànù. Ìwà búburú yẹn, ìwà búburú bárakú tó lè dádúró fún ara rẹ yẹn, bó ṣe wá síwájú Kristi lónìí, yóò yí ayé rẹ padà, yóò wẹ ayé rẹ mọ́, yóò pa àìṣedéédé rẹ mọ́, yóò dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ lórúkọ Jésù. Ó ní ọmọkùnrin, tújú ká. Nǹkan wà tó yẹ kéèyàn nínú dídùn lé lórí. Ó yẹ kí inú èèyàn dùn gbà tá a bá gbọ́ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tá a sọ pé a fagilé ìjì ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ. Ó yẹ kí inú èèyàn kó dùn nígbà tó orúkọ èèyàn bá wọnú ìwé ìyè lọ́run. Tújú ká, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Lẹ́yìn ìdáríjì yìí, mọ́ ti padà lọ, nǹkan mìíràn tó ń bọ̀ ní ẹsẹ̀ ìkẹfà. Ó sọ fún wa ní ẹsẹ̀ ìkẹfà, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ọmọ èèyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó sì wí fún alárùn ẹ̀gbà náà pé, dìde, sì gbé àkéte rẹ, kí o sì máa lọ ilé rẹ. Wọ́n gbé wá síbẹ̀. Jésù wí pé a nílò láti tún gbé ọmọ o, ìwọ ni kò dìde báyìí. Ọkùnrin yẹn ò sì sọ wípé ó sì pé mo sì jẹ́ aláìlera ní ìlẹ́sẹ̀ nǹkan kan. Ó ní dìde. Nígbà tí Kristi bá bá ọ sọ̀rọ̀ tó ní dìde, agbára yóò tẹ̀lé ọ̀rọ̀ dídìde yìí. Wàá sì dìde. Egungun tó ṣẹ́ yóò di tuntun ṣe. Gbogbo ìyarọ yóò di mímú kúrò. Gbogbo rọpárọsẹ̀ gbogbo rẹ̀ yóò pòórá lọ́gán. Ní kété tó bá sọ wípé dìde, wàá dìde lórúkọ Jésù. Nígbà tó ní wò kó ríran, ojú rẹ tó fọ́ yóò ríran. Nígbà tó bá sọ wípé mí sínú kó mí síta, gbogbo ìfun tó dàbẹ́ ni pé ó lọ́ papọ̀ tẹ́lẹ̀, gbogbo rẹ̀ yóò ṣí lórúkọ Jésù. Láti orí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ìwòsàn, iṣẹ́ ìyanu yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù.
Ègún ìrandíran wà o, torí èṣù wà tí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣe àṣeyọrí lọ́nàkọnà. A ní Jésù tó fi ayé rẹ̀ lélẹ̀ fún ìgbàlà kíkún wa. Ó wà láàyè, ó sì ń ṣìpẹ̀ fún wa síbẹ̀ sí. Jésù ní olùgbàlà àti olùdáǹdè wa bí a bá ké pè é. Torí ìdí èyí, ké pè é báyìí.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá, tí wọ́n tọ̀ yín wá fún ìgbàlà, tí wọ́n wá fún ìdáríjì, tí wọ́n wá fún ìparẹ́ gbogbo ohun ibi tí wọ́n ti ṣe látẹ̀yìn wá títí di ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ wẹ̀ wọ́n mọ́ kí wọ́n funfun ju òjò dídì lọ lórúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ mú kúrò, ìrora, ìwà ibi wọn ẹ mú gbogbo rẹ̀ kúrò nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn kó wá sínú ọkàn wọn báyìí, àti ayọ̀ ìgbàlà kó wá sínú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa pé oore ọ̀fẹ́ láti gbé bí Kristi ṣe fẹ́ kí wọ́n gbé, ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, mo dúpẹ́, ẹ ṣeun Olúwa, Olúwa olùgbàlà, ẹ ṣeun. Ìgbàlà náà ti dé báyìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń sọ ọ́ papọ̀ pẹ̀lú ọ̀run báyìí. Nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, iṣẹ́ ìyanu yẹn yóò ti wà níbẹ̀. Bàbá, atọ̀yìn wá, ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà. Ẹ sọ fún wa náà wípé fún wa ní ìlérí náà, agbára náà fún wa ní iṣẹ́ ìyanu, ìtújáde iṣẹ́ ìyanu ó wà fún wa, ìwòsàn, ìdáǹdè, gbogbo rẹ̀ pátápátá Tí ọ̀run ní láti fi fún wa, ẹ ló wà fún wa. Kò sí àyọsílẹ̀ kankan lónìí. Ẹ rán agbára yín jáde, ẹ wo àwọn èèyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ohunkóhun tó jẹ́ ìdálóró ti ìpọ́njú, ẹ fagilé nísinsìnyí ní orúkọ Jésù. Ìṣòro ọpọlọ, ìsìnwín, wèrè, ọpọlọ tí ò ṣe dáadáa, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́, Olúwa fi ọwọ́ kan ojú rẹ báyìí. Àwọn ojú tó fọ́ yẹn là, kí ẹ ríran lórúkọ Jésù. Odi àti adití, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú ikùn, ohun tó wú ní ẹ̀yìn, ohun tó wú ti gẹ̀gẹ̀ lọ́rùn, ohun tó wú ní ẹsẹ̀ bí ẹsẹ̀ tó tóbi bíi terin, gba ìwòsàn lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn bíi kánsà, ọgbẹ́ ẹnu, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro kíndìnrín, ìṣòro mímí, ìṣòro lọ́jọ́ gbọọrọ, gba ìmúláradá lórúkọ Jésù. Ìrora lẹ́yìn, lórí, ní kókósẹ̀, níbikíbi nínú àgọ́ ara rẹ, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ìgún, àjàgà, ìpọ́njú, ọ̀tá ọ̀tá, ìpọ́njú ọ̀tá, jáde lórúkọ Jésù. Olúwa, ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, ní iwájú mi, ní ibi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ ohùn mi báyìí, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Nípasẹ̀ ẹ̀rọ ayélujára ni ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ àdúrà yìí, níbi gbogbo tó ti ń gbọ́, tó ti ń tọ̀yìn wá báyìí, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìṣe rẹ̀ ní ibi gbogbo, ètò jáde iṣẹ́ ìyanu ní ibi gbogbo. Àwọn tí wọ́n dẹ̀rò pé kò ṣeé ṣe fún ènìyàn, ó ṣeé ṣe fún Ọlọ́run. Olúwa, ẹ ṣe nísinsìnyí. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ ní ibi gbogbo báyìí. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe yẹ ara rẹ wò, wàá rí i pé iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ìbùkún Ọlọ́run ti jẹ́ ti yín ná. Ìbùkún Ọlọ́run tí ẹ ti rí gbà yìí yóò jẹ́ bántálẹ́ ní orúkọ Jésù. À ń rọ̀ yín o wípé kí ẹ tẹ̀síwájú lóòrèkóòrè, ẹ máa darapọ̀ mọ́ wa. Ẹ ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín Lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí o. Ẹ má pàdánù ìsọjí yìí. Ẹ pe ará àti ọ̀rẹ́ kí wọ́n darapọ̀ mọ́ ìsọjí yìí, nítorí pé àgbọ̀ngbẹ ìbùkún ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Inú mi yóò dùn láti rí i pé o darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun púpọ̀.